Ẹ kú dédé ìwòyí o, gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queen. Lónìí, a mú ìròyìn péréte kan wá sí etí ìgbọ́ yín gẹ́gẹ́ bí a ti sọ fún yín pé bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Ó tún ti ṣẹ̀ o, ó tún ti ṣẹ̀. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ẹ ti gbọ́ pé lọ́ọ̀yà Chief Olóyè Sunday Igbòho ó ti gbé àwọn DSS lọ sílé ẹjọ́ o, wípé kí wọ́n gbé òkú èèyàn méjì tí wọ́n pa nílé àwọn sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ káwọn jọ lọ fi ojú ba ilé-ẹjọ́? Báyìí ni a ó ṣe ka ìròyìn náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gbé òkú àwọn méjì tẹ́ pa nílé Sunday Igbòho jáde tàbí ká pàdé ní ilé-ẹjọ́, agbẹjọ́rò Chief Olóyè Sunday Igbòho sí DSS. Àgbà agbẹjọ́rò Yomi Aliyu tó jẹ́ agbẹjọ́rò Olóyè Sunday Adéyẹmọ tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Igbòho ti pe àjọ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ Nàìjíríà, ìyẹn DSS, níjà. Ó ti wá ń lẹ́tìkẹ́ báyìí o. A ó tẹ̀síwájú nínú ìròyìn náà. Ohun tí Yomi Aliyu ń béèrè fún lọ́wọ́ DSS ni pé kí wọ́n gbé òkú àwọn ènìyàn méjì tí wọ́n pa ní ilé Sunday Igbòho tó wà ní agbègbè Soka, ìlú Ìbàdàn ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021 fún àwọn tàbí kí àwọn pàdé ní ilé-ẹjọ́. Òótọ́ ni o, ẹ gbé òkú àwọn tẹ́ ẹ pa sílé Sunday Igbòho Adéyẹmọ Òòṣà, ẹ gbé sílẹ̀. Ẹ lè pààyè kẹ́ tó wá gbòkú lọ. Ẹ jẹ́ káwọn olókùú kí wọ́n sin òkú wọn. Ẹ tiẹ̀ sọ ibi tí òkú náà, ẹ tiẹ̀ sọ ibi tí àbájárí òkú náà tó yọrí sí. Tí wọn ò bá béèrè fún, ó ti lọ nìyẹn o. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn nílẹ̀ Nàìjíríà, òtù ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Báyìí ni a ó ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́. Aliyu nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2023, bu ẹnu àtẹ́ lu bí àwọn òṣìṣẹ́ DSS náà ṣe ya wọ ilé Sunday Igbòho tí wọ́n sì pa ènìyàn méjì sí ilé rẹ̀, tí wọ́n sì tún fi àwọn 12 mìíràn sí àhámọ́ nítorí bí Sunday Igbòho ṣe ń tako ìwà Fúlàní darandaran tó ń pa àwọn ènìyàn ní ìlú Ìbàràpá, ìjọba ìbílẹ̀ Ìgàngán, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣe rí i pé kò bójú mu? Nàìjíríà ò kì í tẹ̀lé òfin. Èèyàn ní pé kẹ́ má pa ìran òun mọ́, ẹ ya wọlé ẹ̀, ẹ pààyàn méjì, ẹ kó àwọn èèyàn lọ sí inú ilé àhámọ́ yín, ẹ fìyà rẹpẹtẹ ẹ fi jẹ wọ́n. Òkú tẹ́ pa, ẹ gbé sílẹ̀. Nàìjíríà, Nàìjíríà, ẹ ṣe dáadáa torí bẹ́ẹ̀ ti ṣe ń ṣe bọ̀ náà ní tíyà fi ń jẹ gbogbo ará ìlú. Ẹ tó dáadáa, kò sófin, kò sófin. Ẹ tiẹ̀ fi ọjọ́ kan kẹ́ ẹ fi jẹ́ kí òfin yín múlẹ̀. Ẹ̀yin náà lẹ máa polè kójà, lẹ tún máa polóko wá mu. Nínú ẹjọ́ tó pè síwájú ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Ìbàdàn láti fi béèrè fún òkú àwọn olóògbé náà, Aliyu ní àwọn opó àtàwọn ọmọ olóògbé Ọlálékan Adisa ti pe ẹjọ́ láti béèrè fún òkú bàbá wọn. Ẹ gbé bàbá fóníbàbà. Báwo lẹ ṣe máa pa bàbá oníbàbà tẹ́ máa gbé bàbá oníbàbà lọ? Ẹ gbé bàbá fún oníbàbà, kẹ́ jẹ́ kí ọmọ bàbá kó sin bàbá ẹ̀. Ẹ gbé òkú olóòkú lẹ̀, àbí kí lẹ fẹ́ fi ṣe? Ẹ ṣáà ní jẹ wọ́n. Ẹ gbé lẹ̀, kò dára bẹ́ẹ̀. Ẹni yìí kò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀. Adéyẹmọ Ìgbòho Òòṣà kò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ yín ni wípé kó má pa àwọn ìran mọ́. Wọ́n dẹ̀ tún sì ń pa ìran náà. Kí lẹ rí ṣe sí? Ẹni tẹ́ ẹ lé jìnnàjìnnà tèfè wípé bó ṣe ń jà fáwọn èèyàn ẹ̀ ò dáa, tẹ́ ẹ lé lọ lásìgbà tẹ́ ti wá lé lọ, gbogbo àwọn tó tún wá, àwọn agbénipa tó wá ń pa àwọn ìran Yorùbá, kí ni ẹ̀yin ọlọ́pàá, kí lẹ rí ṣe sí? Ẹ rí nǹkan kan ṣe sí? Kódà káwọn tó pa gan mú wọn, tó bá gbé wọn wá sọ́dọ̀ yín, ẹ máa sọ wípé ọ̀dà wá látòkè wípé àwọn tí wọ́n pààyàn kí wọ́n fi wọ́n lẹ̀, àwọn tí wọ́n wá fẹjọ́ sùn ni kí wọ́n tì mọ́lé. Bí ọba ayé ò bá, tí ọba ayé ò bá rí yín, tọ̀run á ṣèdájọ́, dandan nìyẹn. Ó ní DSS ti fẹ́ gbé òkú náà fún ilé ẹ̀kọ́ fásitì láti ṣe àyẹ̀wò, tó sì ní àwọn ẹbí rẹ̀ ń béèrè fún 250 billion gẹ́gẹ́ bíi owó gbà-má-bínú. Bákan náà ló ní àwọn ẹbí ọmọ Abdulfatai náà ti pe ẹjọ́ tiwọn.
Ó fi kún un pé àwọn ń retí kí ìjọba yan agbẹjọ́rò àgbà tuntun fún orílẹ̀-èdè yìí. Ó ní láti ìbẹ̀rẹ̀ oṣù kẹfà ọdún 2023 tí àwọn ọmọ olóògbé ti pe ẹjọ́ tako DSS, DSS kọ̀ láti fèsì sí lẹ́tà wọn. Àwọn DSS gan fúnra wọn mọ̀ wípé ìjà tí ọmọ Adéyẹmọ ń jà fún, ìjà òtítọ́ ni. Wọn ò wà lórí òtítọ́, òun lẹ ṣe rí wípé wọn ò dáhùn sí lẹ́tà, nítorí wípé báwo ni ọmọ ẹrú ṣe máa kọ lẹ́tà sí àwọn alágbára tí alágbára máa dá ẹrú lóhùn? Ṣé gbogbo wa mọ̀ wípé kò sí òfin kankan nílẹ̀ Nàìjíríà? Bí nǹkan bá ṣe yín, bí ẹ bá kọ lẹ́tà sí wọn, wọn ò ní dáhùn. Èyí tó yẹ kí wọ́n fi dá yín lóhùn, tí ẹ bá dà wọ́n láàmú jù, wọ́n ṣetán láti gbé yín lọ sí ilé ẹjọ́, wọ́n á tún tì yín mọ́lé pẹ̀lú orí òótọ́ tẹ́ ẹ wà. Nàìjíríà ò lófin. Ẹ má ṣòpò dára yín láàmú láti máa kọ lẹ́tà sí àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ń ṣe òtítọ́ ni. Ìyàwó olóògbé Adisa Abisola, nínú ẹjọ́ tó pè pẹ̀lú àwọn ọmọ rẹ̀, rọ ilé-ẹjọ́ láti pa á ní dandan fún DSS láti gbé òkú ọkọ òun kalẹ̀ fún àyẹ̀wò, kí wọ́n sì tún san owó ìtanràn fún ẹbí àwọn. Òótọ́ ni, wọ́n gbọ́dọ̀ san owó ìtanràn fún ẹbí wọn, torí pé tó bá jẹ́ pé ọkọ ẹ̀ wà láyé, ọkọ ẹ̀ ló máa wá jíjẹ, lá máa wá mímu fún. Àmọ́ nísìí bá ṣe wà yìí nísìí, mo mọ̀ wípé ojú mẹ́rin ó ti dojú méjì. Òun àtọkọ ẹ̀ lọ́jọ́ ń wo àwọn ọmọ wọn, ṣùgbọ́n nísìí ó ti di pé òun nìkan ló ń wò nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo gbà ládùúrà wípé Olódùmarè ọba adániwáyé á tẹ́ bọ̀dá náà sáfẹ́fẹ́ re, á dẹ̀ ṣe kíni, á dẹ̀ rọ̀ yín ní ọkàn pẹ̀lú àṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tí ọkọ yín ò dúró ṣe fún yín, lágbára àṣẹ̀dá, Yorùbá Nation á ṣe é fún àwọn ọmọ yín jù bẹ́ẹ̀ lọ. Aliyu tún fèsì kan nínú ẹjọ́ tó pè pé 20 ènìyàn ni àwọn DSS kó ní ilé Sunday Igbowó, tí wọ́n sì fún àwọn ọmọdé àtàwọn obìnrin tó wà tí wọ́n sì fún àwọn ọmọdé àtàwọn obìnrin tó wà níbẹ̀. Aliyu tún fẹ̀sùn kàn nínú ẹjọ́ tó pè ní 20. Aliyu tún fẹ̀sùn kàn nínú ẹjọ́ tó pè. Aliyu tún fẹ̀sùn kàn nínú ẹjọ́ tó pè pé 20 ènìyàn ni àwọn DSS kó nílé Sunday Igbowó, tí wọ́n sì fún àwọn ọmọdé àtàwọn obìnrin tó wà níbẹ̀ yìí wọ́n kó lọ sí Àkúrẹ́ ní 1,020,000 náírà láti fi wọ ọkọ̀ padà sí Ìbàdàn. Ó fi kún un pé ó jẹ́ ohun ìyàlẹ́nu pé DSS kò fi ológbò tí wọ́n yìnbọn lù tí wọ́n rò pé Sunday Igbowó ní lédè fún gbogbo ènìyàn láti rí tàbí kí wọ́n gbé e wá sí ilé-ẹjọ́. Èyí ga ọ́, ṣùgbọ́n tá a bá ní ká wò ó, gbogbo àwọn tí wọ́n pa wọn kì í ṣẹlẹ́ṣẹ̀. Olóyè Ìgbòho náà kò kì í ṣẹlẹ́ṣẹ̀, àmọ́ mo mọ̀ wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ni òtítọ́ máa bá. Ní báyìí ni a ó mú ìròyìn tèní wá sí òpin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen Sheba ló ka ìròyìn náà. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ní ìròyìn náà ti jáde. Tí ẹ bá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Ẹ má gbàgbé láti bá wa pín ìròyìn yìí. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire o.